Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀ Èkó. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa tí àwọn èèyàn bá ṣe nǹkan fún yàn, negatively or positively, nǹkan yìí náà làwọn èèyàn máa ṣe fún yàn padà ńgbà míì, because a lot of people, wọ́n ti ní good memory nsìn. A lot of people are not taking nonsense like before. Ìgbà tá a ṣì young, a máa ń tolerate ara wa, but nísìn àti àwa, a lot of us àti dàgbà, pé kíyàn máa yàn wá jẹ ọkọ máa take wa for granted, ó ti sú ọ̀pọ̀lọpọ̀. Torí mò ń béèyàn kan sọ̀rọ̀ ni, ó ṣe party láìpẹ́ yìí, mi fẹ́ sọ Yorùbá ẹ̀bí kan, Yorùbá ẹ̀ sápá mi, bóyá ayẹyẹ or something. So ó wá invite àwọn èèyàn. Àwọn tó invite, ọ̀pọ̀lọpọ̀ wọn, wọn ò wá, wá ń bínú. So ọjọ́ tó kọ́kọ́ sọ fún mi, mo wò pé tí n bá dá lẹ́bi, ó máa hit ẹ̀, because pé kí n ní sùúrù. So ọjọ́ ta tí wàá ń sọ̀rọ̀ after that, ó ti ṣe díẹ̀, wàá ń sọ̀rọ̀, wàá tún complain pé ọjọ́ tóun ṣe nǹkan, àwọn èèyàn ò wá. Wọ́n á ní ìgbà míì a máa ń gbàgbé bá ṣe ṣe sáwọn èèyàn. Mo ní kó sọ fún mi nǹkan mélòó àwọn èèyàn ló ti lọ rí. Ó wá dákẹ́, because ó kí ń lọ síbì kankan. Bọ́pẹ̀ fún birthday ọmọ ò ní lọ, bọ́pẹ̀ fún wọn ṣe service of song, bóyá wọ́n lose our parents or family kan, ò ní lọ. Wọ́n ṣe graduation, ò ní lọ. Wọ́n ṣọjọ́ bí, ò ní lọ. Wọ́n ṣègbéyàwó, ò ní lọ. And you expect them to come to yours? No. Mo ní ò kí ń lọ sí kan àwọn èèyàn, àwọn tó wá yẹn pàápàá, bóyá ẹlòmíì, bóyá family ẹ, wọ́n kàn wò pé bóyá wọn ò níbi tó fẹ́ lọ, wọ́n wá sí nǹkan bí kò máa ń gbàgbé pé àwọn èèyàn wọ́n lè tolerate wa, but wọ́n ń wo ìwà wa sí wọn. And to now, for me too, I watch people, I watch actions, not words. O lè purọ́, kó máa rẹ́rìn, kó máa ṣe gbogbo ẹ̀. I know when you are faking it. I know who loves me, who doesn't love me. I know show náà láti mọ àwọn tó really love èèyàn, but through actions wọn, wàá mọ̀ nígbà míì, because tí kò bá ṣẹlẹ̀ sí wa nígbà míì, we get away with it. Some people, ẹlẹ́fẹ́ jọ jáde, wọn ò ní dé bọ̀rọ̀. Nígbà tó bá ṣe fún wọn, inú á máa bí wọn. Wọ́n ní fọ̀rọ̀ máa ro rẹ̀ wò. Ẹlòmíì ò ní pè ẹ́, a máa complain, kò sẹ́ni tó ń pè òun. Ta ni wọ́n pè rè? Have you ever pick up the phone pé, "Ah, lágbájá, mi ò rí"? Ibi wàá gbọ́ pé ẹlòmíì sick báyìí, inú àwọn tó close wọn, wọn ò ní pè ẹ́ láti check on you. Ẹlòmíì á fẹ́ travel nígbà míì náà, wọ́n á lórí ticket, wọn ti ní 2 p.m., kò ní débẹ̀ bọ̀rọ̀, plane ajá sílẹ̀, á máa bínú. Why are you so angry of unnecessary things? Èèyàn bá dé òfin yàn gift rí, o ò pè yàn rí pé o gbọ́ pé ó sílé rí. Bó bá tiẹ̀ lè lọ sí kinní, kò ní congratulation. O gbọ́ pé wọ́n bímọ, o congratulate èèyàn rí. Àwọn ọmọ ẹ wá ń ṣe nǹkan àbí òun ṣe nǹkan, wá ní wọn ò congratulate ẹ. Do you think people are stupid? No. Kò sọ́bọ̀ ní Ìdànrè mọ́. Gbogbo ọ̀bọ̀n Ìdànrè, wọ́n ti migrate wá sẹ́kọ̀ọ́. Ọmọ kó tó bá máa jẹ bread ní á fi iṣu ránṣẹ́ sẹ́kọ̀ọ́ ni. Nobody is stupid anymore. Akéwùgbà Gold sọ, don't take nonsense from anybody. Wàá kí èèyàn nísìn, aṣojú kokoko. Ọjọ́ kejì, bóyá after that, kì í ṣe ọjọ́ kejì, bóyá ẹ̀kejì, wàá tún kí aṣojú koko. Ò ní kí lẹ́ẹ̀kẹta, a máa bínú pé ò kí wọn. Who do you think you are? Ìgbà tó ń sọ lọ́hùn, ẹlòmíì bó wá tẹ̀jọ́ lọ́hùn, kò ní rọ̀jò. Bó bá ṣe ṣe síyàn lọ́ ṣe máa ṣe sí ẹ̀ ń sìyàn. Ayé pé kí wọ́n máa pọ́n jẹ̀bẹ̀ lákìsẹ́, ó ti kọjá. Ayé jagbajantis, ó ti kọjá. Ó lè má kọjá fún àwọn ẹlòmíì òbí kan. Àwọn ẹlòmíì, wọ́n sì ń kiss ass àwọn kan. They are followers, they don't want to be leader. Ojú ayé ti bà wọ́n jẹ́, hypocrisy ó ti bà ayé wọn jẹ́. But for èmi o, energy for energy ni. Bó bá ṣe ṣe sí mi, máa ṣe sí. I won't be rude to you. Kàkí rude sí ẹ, I will avoid you. I'm not going to put bad words about you. Mi ní lie about you, but kó tó bá ṣe fún mi, tó bá béèrè, àwọn tó close mọ́ wa, tó bá béèrè pé kí lágbájá ṣe fún, I will tell them the truth.
Ní tó bá jẹ́ rọ́ńbẹ́, ó lè pè mí, ọkọ̀ rányàn sí mi. Because mo mọ̀ pé ó lè rányàn sí mi because wàá rí pé tòótọ́ ni mo sọ nípa ẹ̀. I watch people now. I don't care who you are, whether you are my husband, mo wo bó ṣe ń ṣe sí mi, àwọn ọmọ mi, mo mọ bó ṣe ń ṣe sí mi, àwọn siblings mi, àwọn family members, àwọn ọ̀rẹ́ mi, mo mọ bó ṣe ń ṣe sí mi. Mo mọ àwọn ọ̀rẹ́ tó like mi, mo mọ àwọn ọ̀rẹ́ tí wọ́n despise mi, tó yẹ kó ṣe rẹ́rìn àpòsí sí mi. Gbogbo ẹ̀ ni mo mọ̀. Some people will talk behind your back, wọ́n rò pé ò ní gbọ́. Àwọn kan tó sọ fún náà ló máa sọ fún ẹ, and that's why they are behind you. But nísìnyí, energy for energy ni. Bó bá ṣe gbé fún ọ ló ṣe máa gbé fún ẹ. Tó bá pọ̀yàn lè máa pọ́n ẹ lé. Nǹkan tí mo sọ fún nìyẹn. Start going to people's party. Tó bá invite ẹ lọ síbẹ̀, kó má pẹ́ bọ́, yọjú síbẹ̀. Tó bá dẹ̀ débẹ̀, o ò lè jẹun kó o mọtí wọn, kó má lè yẹ wọn sí. I know some people too, tó bá dẹ̀ ń lọ, tó bá fóúnjẹ lọ wọn, àwọn ló máa pack gbogbo oúnjẹ party yẹn. Kódà Ọlọ́run ò fẹ́ gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. Mi ì mọ party tó fẹ́ invite mi lọ, bóyá ọ̀rẹ́ mi mo bá lọ, tí má fi lè jẹun wọn, tí mo mọ drink wọn, mo ní láti yẹ wọn sí. Ó lè má ju $20 lọ, but máa fún wọn ní nǹkan kan because my conscience will tell me pé oúnjẹ tó jẹ yẹn, ṣé eyín wọn ló fi sè é ni? Kí ẹ kí wọ́n béèrè owó lọ́wọ́ yàn o, but wàá yẹ wọn sí. Ẹlòmíì gbà tí ojú bá ti tí gbogbo wọn bá náwó ló máa ná ẹ lówó, ó lè ná ẹ $2 kó lọ jókòó. And you think you are fooling somebody. You are fooling yourself. God is watching you. Má mú nǹkan ní nǹkan mọ́ tiẹ̀. Báwọn èèyàn bá ṣe ṣe sí ẹ ni kò ṣe ṣe sí wọn. Tó bá dẹ̀ value ẹ, leave them alone, leave them alone. Ẹlòmíà sọ pé kò sí irú èèyàn yẹ́ ó lè máa tán rẹ jẹ pé irú Ọlọ́run ló wà. Yes, but Ọlọ́run ò ń sọ̀kalẹ̀, Ọlọ́run máa ń rán yàn sí wa. But don't take anybody for granted. When people are good to you, be good to them. Try to go out. Náwó náwó ń ṣàpà owó ọwọ́ ẹ̀ ló ná náà. Ẹlòmíì tó bá ná báyìí, wọ́n á rò pé you are stupid. No, ó ń pọn mi sílẹ̀ nígbà míì dòǹgbẹ ni. A lot of times, ẹ tó ṣoore fún kọ́ ló máa ṣe é fún ẹ, but Ọlọ́run á fi ọ̀pọ̀lọpọ̀ rọ́pò fún ẹ. The only thing is give with sense. Be valuable to yourself. Tó bá value ẹ, leave them alone. Má ṣèkà fọmọlàkejì ẹ. But o lọ síbi nǹkan ọ̀yàn, má expect wọn máa wá sí tiẹ̀. Don't expect it. O pè mí rí, o fún mi gift rí. Mo á fáwọn èèyàn ní gift lẹ́gbẹ̀ẹ́, inú ń bí ẹ. Kí ni inú ń bí ẹ fún? Ṣó fún mi ní nǹkan rí ni? Even àwọn míì tó bá tẹ̀ tó fẹ́ fún yàn nìkan ló máa sọ pé kó máa fún yàn. Ẹlòmíì ó mọ bó ṣe ń fi ẹnu ba tí ọ̀tá ara ẹ̀ jẹ́ tí kì í ṣe èèyàn. Ìkà ò dá láyé yìí, ó yẹ ká jáwọ́ nínú ìkà ṣíṣe. Ọlọ́run ò dẹ̀ ní mú gbogbo wa o, kò dẹ̀ ní fà wá sọ́wọ́ ẹ tó máa mú wa. Peace out, ire o.